Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìgúnwà nínú àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́sítélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 17 oṣù kẹsàn-án ọdún 2022. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Ààbò ti sọnù ní orílẹ̀-èdè Nàìjíríà. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, kọ ọ́ sílẹ̀. Ní àkókò yìí, àwọn àjòjì wọ́n ti ń wọ orílẹ̀-èdè Nàìjíríà wá, wọ́n ó sì máa wọ̀ wá láti oṣù kẹwàá ọdún 2022 títí di oṣù kọkànlá ọdún 2022. Wò ó, wọ́n ó kún gbogbo agbègbè ibi ilé gbígbé àwọn ènìyàn. Nítorí náà, Nàìjíríà nílò ẹ̀ṣọ́ ààbò tó yọrantí àti àdúrà tó gbóná nítorí pé ààbò ti sọnù ní orílẹ̀-èdè Nàìjíríà. Nàìjíríà nílò ààbò tó yọrantí. Báyìí ni Olúwa wí, wò ó ìránṣẹ́ mi, Nàìjíríà nílò ààbò gidigidi ní àkókò yìí. Àlàáfíà fún yín. Ẹ jọ̀ọ́, ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa Àpọ́sítélì Paul Òkìkí Jésù lórí YouTube.